TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Kàngó kàngó là á gbóhùn agogo, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ní ti ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ kan kì í bá wọn ròde ìbànújẹ́. Dùgbẹ̀dùgbẹ̀ báyìí ṣe ní ta kéègbè. Ẹ kú ojúmọ́, ẹ kú kàlẹ́ ń bí tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá rokoṣo lórí ìkànnì BGI TV. Adé lóní kẹ̀kẹ́lúkẹ́ àti lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ lójúmọ́ tó mọ́ lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú kàlẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan sì ń pè mí lónìí lónìí ni mo wí fún yín, ẹ tún gbọ́ lónìí bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń wò wá. Ẹ kú ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, orúkọ tèmi ni Razak Ìfẹ́olúwa lórí ètò yín, ètò wa, lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ kú dédé àsìkò yìí.
Tọ́ ẹ já bẹ̀rẹ̀ sí máa ka àwọn kókó ìròyìn tó létè bọ̀ wájú wa. Mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni mo níbo ìròyìn mi àkọ́kọ́ tòwúrò ni ó ti wá. Níbẹ̀ ni mo ti rí ròyìn kan ní ojú òpó ti ayélujára ti kàn ní BGI. Oníròyìn eléyìí ti jáde wá tó ń wí pé èèmọ̀ rèé o, ó rúgbó bọ̀ rèé o. Ń ṣe ni ara àwọn tó jẹ́ alátìlẹ́yìn fún Adédoyin tí wọ́n bẹ̀rẹ̀ sí bá bàbá Gbàgede mọ̀ forí gbárí. Kí wàá làbárè, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí níbi tí ìròyìn ẹ ti ń sọ wípé a ó mọ̀ ń ga bọ̀ o nílẹ̀ yìí.
Ìwé ìròyìn èyí tó wà níwájú tèmi, ìwé ìròyìn Platform Times, ló ń sọ wípé ọwọ́ ọlọ́pàá ti tẹ àwọn afurasí ọmọ oní ẹgbẹ́ òkùnkùn mẹ́rin ní ìpínlẹ̀ Ògùn.
Ẹ tún gbọ́ mi, ààrẹ Buhari ó ti sọ ẹni tó fẹ́ gbéjọba sílẹ̀ fún tani náà. Ẹ máa bá wa bọ̀ lójúmọ́ tó mọ́ lónìí.
Lójú ìwé ìròyìn Platform Times kan náà ni mo ti rí níbi tí gómìnà tẹ́lẹ̀ rí fún ìpínlẹ̀ Èkó, Ambode, ti sọ wípé òun ti ṣetán láti bá Sanwó-Olú jìjàkadì ní ìdíje tó ń bọ̀.
Pásítọ̀ kan nínú ìjọ Rìdíìmù, ìyẹn RCCG, ó ti kọ̀wé ẹ̀sùn pé wá ń bí pásítọ̀ kan wà nínú ara àwọn pásítọ̀ ìjọ Rìdíìmù tó ló ń polongo òbò fún Ọ̀ṣínbàjò, ó ní kán yọ kú òbí ẹ̀ yọ jìgá. Làbárí ọ̀rọ̀ bó ló ṣe polongo òbò fún ẹ gbọ́ láàárọ̀ òní.
Lójú ìwé ìròyìn Punch ní òwúrọ̀ yìí, ìròyìn kan tó wà níbẹ̀ tó jẹ́ ohun tó ka ẹni láyà tó sì bani nínú jẹ́, ọmọ ológun méjì tí wọ́n jẹ́ tọkọtaya ni wọ́n bẹ́ orí wọn, àwọn agbébọn ló ṣe èyí.
Ìmíì tó tún wà wájú mi náà tún ń fọhùn sóde níbi tíròyìn ti sọ wípé ìyá obìnrin kan, ìyá àgbàlagbà kan tó jẹ́ ọmọ 102, 102, tó ti wọ 102, ọdún 192, Tó sọ pé òun fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ̀rọ̀. Ó ní olùdíje yòówù tó bá ní 100 mílíọ̀nù náírà, ₦100 million, láti ra fọ́ọ̀mù. Ó ní àjọ ICPC, àjọ tí ń fúngun máwọn tó sowó òlú kúmọkùmọ, ó ní ẹ lọ gbé wọn ní pàkàyàká. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ síbẹ̀, ẹ gbọ́ lójúmọ́ òní. Tọ́ àwọn ìròyìn yẹn bọ́n ṣe létí ń bọ̀ ní tá a sì bẹ̀rẹ̀ sí kà fún yín. Ẹ má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ tẹ̀lé wa bẹ́ẹ̀ lọ́wọ́ kan náà lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22.
Ṣẹ̀wárí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú amóhùnmáwòrán yín, òun ni ẹ kàn sí láti kàn sí yàrá ìpolówó ọjà wa. Ṣebí gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọjà téèyàn bá gbé sílẹ̀ tí kò bá polówó, ìmọ̀ kùtà ní ọjà tèmi àti yín ò ní kùtà láṣẹ Èdùmàrè.
Àmì àṣẹ Èdùmàrè. Ó yá, kágbéra ńlẹ̀ kí n bẹ̀rẹ̀ sí múròyìn lápá bí kí Ìfẹ́ Olúwa náà bẹ̀rẹ̀ sí ká tiẹ̀ lápá tọ̀hún. Mo ṣe bẹ́ẹ̀ gbé body mi àti soul mi wọnú ọkọ̀ ròyìn láàárọ̀ òní. Mo ju jí àròyìn, mo tẹ tọ́tù ròyìn ìbò lódà. Ìròyìn yẹn ni mo ti ń wo Bàbá Gbàgede mọ̀. Bákan náà ni mo mọ̀ tún wo àwọn alátìlẹyìn fún ẹni tí í ṣe Abdulrahman Adédọ̀yìn tí wọ́n bẹ̀rẹ̀ sí bá Bàbá Gbàgede mọ̀ fà á. Wọ́n bá Bàbá Gbàgede mọ̀ mú nǹkan lẹ̀. Bó ni ìròyìn ṣe jẹ́ pẹ̀lú bí Bàbá Gbàgede mọ̀, ìyẹn Alhaji Aláwìyé Adébáyọ̀, bó sì ṣe wà ní wúrà eléyìí tó lọ jọ́sìn Ọlọ́run lọ́wọ́ kan náà, tó sì tún bẹ̀bẹ̀ àdúrà wípé dandan lá àfi kí ìdájọ́ òdodo wáyé lórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Tèmi tí ń tòótọ́ làwọn kan tó jẹ́ alátìlẹyìn Adédọ̀yìn mọ̀ dìde, wọ́n dìde lòdì sí Bàbá Gbàgede mọ́ ó níròyìn yẹn wí. Níbẹ̀ ni wọ́n ti bá bàbá fà nǹkan lẹ̀. Lọ́wọ́ kan náà la dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé àwọn náà ń fẹ́ ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Wọ́n bẹ̀rẹ̀ sí fèsì ọ̀rọ̀ padà, tí wọ́n bẹ̀rẹ̀ sí jọ bára wọn mú nǹkan lẹ̀ pé irọ́ sẹ́yìn ẹ̀yìn tó ti dé sáàrin bí àbí. Ìròyìn yẹn ni mo kà lójú òpó ayélujára wa, níbi tí àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìfi ọ̀rọ̀ luni bó ti bẹ̀rẹ̀ sí farahàn nínú fídíò kan eléyìí tí Bàbá Gbàgede máa ń ṣe láti wá ìdájọ́ òdodo fún Timothy Adégòkè, àti eléyìí tí wọ́n fi ń gbìyànjú láti pe Bàbá Gbàgede mọ̀lẹ́jọ́ tó ń ti àwọn tí wọ́n tún jẹ́ oníròyìn míì tí wọ́n ń gbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Timothy Adégòkè. Ìròyìn yẹn kúnlẹ̀ fọ́fọ́, máa yànnà náà, àtúnyànnà náà lábala kejì lórí ètò yìí. Ìròyìn yẹn pọ̀, ọ̀fẹ́ èèmọ̀ ṣeré lójúmọ́ òní.
Alága fún Ambode Campaign Organization ti sọ wípé àwọn ti ṣetán láti bá Sanwó-Olú jìjàkadì fún ìdípòdù oyè gómìnà ní ọdún 2023, wípé gbogbo bí àwọn ṣe ń gbáradì kò ń ṣe wípé àwọn gbìyànjú láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ PDP, ṣùgbọ́n ní inú APC yẹn gan-an làwọn ti jọ máa fà á tí ó sì máa tóra wọn, nítorí pé ní ìgbà tí Ambode wà ní orí oyè, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó fẹ́ràn tó sì jẹ́ ọ̀rẹ́ aráàlú, tí àwọn ènìyàn sì ń tọ́ka sí ohun mèremère tó ṣe. Ó sọ èyí nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú City Talks with Reuben Abati ní ọjọ́ lọ́jọ́ títí tàná, tó sọ wípé àwọn ti ṣetán láti bá Sanwó-Olú jìjàkadì, tí àwọn sì mọ̀ wípé àwọn máa jáwé olúborí.
Tọ́ ìmíì tún lajú wúkẹ́ síwájú mi, wọ́n fẹ́ máa bára wọn fà á. Àwọn ìròyìn iwájú mi, mo ní farabalẹ̀. Èmi tẹ́ ẹ wá bá òǹròyìn ní mí ń tá a bá sì fi rán kọ̀ọ̀kan kì í papọ̀. Ààrẹ Muhammadu Buhari ó ń ṣèlérí, ó fọwọ́ sọ̀yà, ó ní ọwọ́ tí mo fi ń sọ̀yà yìí, ó ní tèmi tí tòótọ́, ó lẹ́ran ni kì í mọ̀ ṣẹ́gun, oníṣẹ́ mẹni tí yóò jẹ ààrẹ lẹ́yìn mi ni. Ó ní ẹ wá gbọ́ làbárè. Ààrẹ Muhammadu Buhari ló sọ eléyìí fáwọn oníròyìn nígbà tí wọ́n wá bá ààrẹ pé bàbá o, ó yá, ẹ ti gbàdúrà tán fún ti ìtúnú ààwẹ̀ eléyìí tí ó wáyé. Bí bàbá ṣe dìde tó fẹ́ máa lọ làwọn ròyìn náà sáré dìgbàdìgbà sọ́dọ̀ bàbá, ìyẹn búbù ní o, ààrẹ Muhammadu Buhari. Níbẹ̀ ni wọ́n ti ní ààrẹ Buhari o, ó yá, ibi ọ̀rọ̀ dídú o, ẹ gbọ́, báwo ni ipò ààrẹ, ta ni yóò sì jẹ ààrẹ lẹ́yìn yín? Ìgbà táàrẹ Muhammadu Buhari ó wí, ó wí pé ẹni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá dìbò fún ní ọjà rẹ̀. Ìròyìn ẹ̀ pọ̀, ojú òpó ayélujára kan ni mo ti kà á jáde.
Lójú ìwé ìròyìn Platform Times ni àwọn ọlọ́pàá ti fi ọwọ́ ṣìnkún mú àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́rin tí wọ́n ní ṣe pẹ̀lú ikú ọ̀gbẹ́ni kan, Ṣẹ́gun Onífádé, èyí tí wọ́n ṣekú pa ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn ní ìpínlẹ̀ Yewa South Local Government ní ìpínlẹ̀ Ògùn. Àwọn afurasí mẹ́rin ọ̀hún jẹ́ Samson Jacob, èyí tí ìnagijẹ rẹ̀ jẹ́ Cyborg, Ìyanu Kazeem Àkàndé tí ìnagijẹ rẹ̀ jẹ́ Ọmọ Ìyá Mi, Adébáyọ̀ Adéolúwa tí ìnagijẹ rẹ̀ jẹ́ Dúdú àti Yusuf Adélakùn tí ó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, sọ èyí ní ọjọ́ Àìkú wípé wọ́n mú wọn ní ibi tí wọ́n ti ń ṣe ìpàdé ìkọ̀kọ̀ wọn, tí àwọn èèyàn sì pè àwọn pé ibi báyìí báyìí làwọn ẹni yìí wà o. Àwọn dẹ̀ débẹ̀, àwọn sì mú wọn, àwọn dẹ̀ bá ìbọn ẹtu méjì lọ́wọ́ wọn, àwọn ọta ìbọn, àáké pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ márùn-ún àti oríṣiríṣi nǹkan igbó pẹ̀lú ọ̀kadà bàjáàjì kan tí kò ní orúkọ.
Ó lágbára, wọ́n bá ìbọn ẹ̀tù lọ́wọ́ wọn. Ọ̀gá o, ìròyìn yẹn ó pàkàṣọ lápá abẹ̀wọ̀n ẹjẹ́ mọ́ túmù mí lápá bí o. Kí ìròyìn eléyìí wí, ó wí pé ẹ wò ó, pásítọ̀ kan nínú ìjọ Rìdíìmù rèé o, ó fi gbé ta, ó ní ẹ dákun, ẹ jẹ́ á tètè gba eléyìí kúò, ká tètè gbé kúò ń pò tó wà o, nítorí pé ó ń ṣèpolongo òbò fọ́ṣínbàjò. Pásítọ̀ kan nínú ìjọ Rìdíìmù tó pẹ̀ ń jẹ́ Ọ̀mọ̀wé Oche Ọ̀tàpọ̀, òun ló ṣe bẹ́ẹ̀ tó ń ké sí àwọn aláṣẹ nínú ìjọ wípé ó yá, ibi ọ̀rọ̀ dé dúró báyìí o, ń ṣe ni kán mọ̀ tètè lọ yọ ẹni tó jẹ́ adarí ẹ̀ka tó wà fọ́rọ̀ òṣèlú àti ìṣèjọba nínú ìjọ Ìràpadà ti Rìdíìmù, ìyẹn ẹni tó rúkọ ẹ̀ jẹ́ Pásítọ̀ Timothy Ọláníyàn. Wọ́n wípé Pásítọ̀ Ọláníyàn ọ̀hún, òun ni kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n gbá kúrò nítorí pé ó ń ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n, ó sì ń ṣe ìpolongo òbò fún ẹni tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. Lọ́wọ́ kan nìròyìn tún ṣàlàyé nínú àtẹ̀jáde kan tí wọ́n fi ta, Ọ̀ṣínbàjò ni wọ́n ní wọ́n ti ń ṣe àtìlẹ́yìn kan fún nígbà tí pásítọ̀ tó pẹ̀ ń jẹ́ Timothy Ọláníyàn tí ń bá àwọn ọmọ ìjọ kan sọ̀rọ̀, tó ń wí pé kò sẹ́lòmíì tó lè yanjú ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí ju Ọ̀ṣínbàjò lọ. Oníbàbá ilé tẹ̀lé Ọ̀ṣínbàjò nìkan, onílọ́bà mọ̀ tán o nílẹ̀ Nàìjíríà, lọ́ba mọ̀ bọ́ sí ọ̀nà ibi ayọ̀ rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ kan ní pásítọ̀ tó ń jẹ́ Ọ̀mọ̀wé Oche Ọ̀tàpà tó ní láyé ọ̀yá kán tètè yọ kúò nípò tó wà. Ìròyìn ẹ̀fẹ́jú kẹ̀kẹ́ ojú òpó ayélujára ni mo ti mú yẹn jáde láàárọ̀ òní. Ẹ jẹ́ ń ṣe lè lọ́làjò mọ́ náà. Ìròyìn eléyìí ni mo ti ń wo ìyá kan tó jẹ́ ọmọ ọdún 192, 102, eléyìí tó fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olóyè Josephine Ezenyaiche. Ó wípé àjọ EFCC tó ń fúngun máwọn tó bá sowó òlú kúmọkùmọ àti àjọ ICPC, wọn ò gbọ́dọ̀ mú kékeré rárá o. Ń ṣe ni kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n rí i dájú pé wọ́n gbé ẹnikẹ́ni tó bá jòdùdíje sípò ààrẹ tó bá san 100 mílíọ̀nù náírà, ₦100 million, nítorí pé ẹnikẹ́ni tó bá irú owó bẹ́ẹ̀ san, ń ṣe ló dájú pé ó jí owó òlú kó ni. Ó ní pẹ̀lú gbogbo ohun tó orílẹ̀-èdè ń sọ lọ́wọ́ tá a wà yìí, bó o ló ṣe fẹ́ ṣe é, bó o ló ṣe fẹ́ kójọ láti san 100 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó fọ́ọ̀mù ẹ wádìí wọn túrútú nìyá òun sọ, tó jẹ́ olùdíje ọmọ ọdún 92 tí ń díje dupò. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ lójúmọ́ òní o, ó wà ńbẹ̀, ó kún kẹ̀kẹ́ síbẹ̀ tọ́ mẹbí ìròyìn míì tó kù.
Lójú ìwé ìròyìn Punch ní apá ọ̀dọ̀ tèmi bí, àwọn agbébọn wọ́n pa tọkọtaya kan ní ìpínlẹ̀ Imo, àwọn eléyìí tí wọ́n lọ láti lọ ṣe àjọyọ̀ ìgbéyàwó wọn ní ìpínlẹ̀ wọn. Wọ́n sọ wípé kí, gẹ́gẹ́ bí ó ṣojú mi kòró kan, ó sọ wípé kí wọ́n tó di pé wọ́n bẹ́ orí àwọn méjèèjì yìí, wọ́n kọ́kọ́ fi tipátipá bá ìyá obìnrin yìí lájọṣepọ̀ tí wọ́n sì yìnbọn fún pẹ̀lú àfẹ́sọ́nà rẹ̀. Lẹ́yìn ìgbà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ́ orí wọn. Wọ́n sọ wípé ó ṣojú mi kò rèé sọ wípé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta ní ọ̀nà òpópónà tó ń lọ sí ìpínlẹ̀ Imo, tí àwọn ènìyàn sì sọ wípé ó jẹ́ ohun tó bani lójú jẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ẹgbẹ́ ọmọ ológun. Ó ṣojú mi kòró kan tún sọ wípé kí wọ́n tó pa àwọn méjèèjì yìí, wọ́n kọ́kọ́ pín fọ́nrán wọn káàkiri gbogbo ojú òpó ayélujára, tí wọ́n sì gbé orí àwọn méjèèjì tí wọ́n sì gbé lọ.
Ọ̀dà ká máa wo abala kejì lọ díẹ̀díẹ̀, ṣùgbọ́n má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pín in fẹ́lòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì BGI lọ́wọ́ kan náà.
Ẹ bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé
Aláwìyé Adébáyọ̀. Lójú òpó Instagram, a wà lórí gbàgede ìmọ̀_22. Ṣàwárí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú amóhùnmáwòrán yín, òun lẹ́ ó kàn sí láti kàn sí yàrá ìpolówó ọjà wa. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, tí a bá padà dé, a máa yànnàná àwọn ìròyìn èyí tí a ti mú wá fún yín.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ máa wò ó lóòrèkóòrè o. BGI ní ọ̀yà lára ọ̀tọ̀. Bí o bá ti ṣẹ̀ṣẹ̀ BGI, kò lè ṣẹ̀ṣẹ̀ BGI ní BGI gangan. Ẹ ti mọ̀ ọ́ dá yàtọ̀ gédéǹgbé nú àwọn ìkànnì. Ojúmọ́ Aláyọ̀ lẹ́tọ̀ tẹ̀ ń wò látẹ̀ẹ̀kan àti kàròyìn fún yín. Abala kejì láti máa yànnà náà ròyìn. Ìròyìn kan wà eléyìí tí a kà jáde fún ilé kan lójú òpó ayélujára tàwa. Níbẹ̀ ló ń ṣàfihàn Alhaji Aláwìyé Adébáyọ̀, Bàbá Gbàgede Ìmọ̀, eléyìí táwọn kan tí ó dìde tó dì pàpà lòdì sí bàbá pẹ̀lú bí bàbá ṣe wà ní ibi tó ti lọ ṣàdúrà ní umura lọ́hùn tán lọ ṣe. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, pẹ̀lú eléyìí, àwọn kan tún sì ń dìde pé kí ló dé gan-an sí bàbá, nítorí pé Bàbá Gbàgede Ìmọ̀ ó ń wá ìdájọ́ òdodo fọ́rọ̀ Timothy Adégòkè. Ṣẹ̀ṣẹ̀ ní kéèyàn jó níròyìn tí ń gbéròyìn jáde láti máa fi sọ fúnni sóde fáwọn èèyàn pé kí wọ́n lójú ikú tí ń pojú gbẹ ni wọ́n lòwe nípa fúnni, ṣùgbọ́n ká lè rí i dájú pé gbogbo eléyìí á ṣàfọ̀mọ́ rẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣé ẹ̀ṣẹ̀ níbí pẹ̀lú báwọn kan ṣe wá dìde lòdì sí bàbá?
Tí kò bá tiẹ̀ Sí wípé bí àwọn èèyàn ṣe gbé ọ̀rọ̀ Timothy Adégòkè, mo ní ìdánilójú wípé ọ̀rọ̀ yẹn wọ́n á tẹ̀ ti dohun àfisẹ́yìn tẹ́gùn fi sọ, wọ́n á ti gbàgbé nípa ẹ̀ pátápátá. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹn pọ́n ní ikú ọmọkùnrin yìí ò à láéláé, àwọn máa dúró tì í. Ṣó tún wá yẹ ká wá máa rí àwọn kan lẹ́yìn kí wọ́n máa sọ pé nǹkan tẹ̀ ń ṣe yẹn ó ti pọ̀ jù, ẹ ti ń sọ jù, ẹ ti ń ṣe kíní jù? Kàkà kí a ṣùrùgbò èèyàn tó bá ń ṣerú ẹ̀, ká dáàbò bò, ká rí pé ó ń ṣe ìtẹ̀síwájú lórí nǹkan tó ń ṣe, ẹ tún wá ń lọ lẹ́yìn, ẹ̀ ń bà á jẹ́, ẹ̀ ń sọ wípé nǹkan tó ń ṣe ó ti pọ̀ jù. Ṣé mo ìbéèrè kan tó yẹ ká máa bi àwọn tó máa ṣe é ni pé ṣé tó bá jẹ́ ọmọ ìyá tiyín tàbí tó bá jẹ́ mọ̀lẹ́bí yín kan tó súnmọ́ yín, ṣé bẹ́ẹ̀ lẹ ṣe máa jẹ́ kí ikú ẹ̀ lọ lọ́fẹ̀ẹ́?
Ìbéèrè ńlá ni. Àti wípé ṣé ìdájọ́ òdodo tí ẹ máa ń pè fún ìdájọ́ òdodo, ṣó máa ń pọ̀ jù? Ìbéèrè ni o, ṣó máa ń pọ̀ jù? Ṣùgbọ́n inú mi dùn, àwọn èèyàn kan dìde sí bàbá pé ah, bàbá gbọ́ tiẹ̀ tí ìgbégbèsè kankan. Àwọn èèyàn fúnra wọn ló kọ́kọ́ dìde pé lé ẹni tó ń fẹ́ ìdájọ́ òdodo ń gbò wáyá. Nínú ìgbà tẹ́ni yẹn bẹ̀rẹ̀ sí tún sọ̀rọ̀ lọ sọ́wọ́ ìsàlẹ̀, ó tún ní láti máa tún sì dúró léfùrù kọ́kọ́ tó wá ń sọ ọ̀rọ̀ yẹn di ọ̀rọ̀ bíi ẹlẹ́yàmẹ̀yà. Ó fẹ́ máa tún sọ di ìpínyà nínú ilẹ̀ Yorùbá. Ó ní ẹ àwọn kan o Ọ̀ṣun, àwọn kan o Ẹ̀gbá, àwọn kan o kinní kan. Kí ni ìtumọ̀ ẹ̀?
Kí ló bá yẹn wá? Ọ̀tọ̀ ní tá à wọ́n ní nǹkan tó yẹ kí kinní kan bọ̀ kò bọ́, ó ní òun lè bọ ìgbà abẹ́rẹ́ ní ẹ̀ẹ̀kan ṣoṣo. Nǹkan tó yẹ ká mójútó, ká kọ́kọ́ gbárùkù tí ká yanjú ẹ̀ nà, ó tún wá fẹ́ máa dá ìjà ìmíì sílẹ̀.
Èmi máa ń sọ kinní kan lára pé à ń pè fún ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ ṣiṣẹ́ bú mi ló jẹ́ pé ó ti lọ sẹ́wọ́ rẹ̀ róná tí ò dánwò lásìkò yìí. Àwa lè mọ̀mọ̀, ṣùgbọ́n mi mọ̀ pé ó ti ní àwọn ipa rẹ̀ tó ní. Àwọn tó sì ń léfùrù kọ́kọ́ tí ẹ pé sẹ́ wọ́n ní dandan wọn fẹ́ dájọ́ òdodo ní kán tẹ̀ iwájú, àṣírí wọn padà tú náà ni.
Kò sí bí èrò ṣe máa pọ̀ tó, a máa rí àwọn kan tó máa da láwùjọ, a máa rí àwọn kan tẹ́ ń pé ìdí ìwà bàjẹ́ ni wọ́n máa tí wọ́n dẹ̀ ní lérò pé láíláí mi sì ṣetán àti dá ìwọ bàjẹ́ ìdúró. Irú wọn gan ló máa wà lẹ́yìn pé kìíní yóò gbúdọ̀ láṣẹ.
Lábẹ́ fídíò tí bàbá ṣe yẹn, Nígbà tí ẹnìkan sọ̀rọ̀ yẹn, àwọn kan wá bẹ̀rẹ̀ sí fún lésì. Wọ́n ní ara àwọn mọ̀lẹ́bí lágbájá ti dé o, wọ́n ní àwọn mùjẹ̀mùjẹ̀rẹ́ o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ara èsì ọ̀rọ̀ wọ́n ní ẹni tó bá fa ọkọ́ ló ní ìdárọ̀ ọ̀nà lójú. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ ló jẹ́ pé ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ wọ́n lòun ló ti ń gbọ́ wọn. Ṣùgbọ́n n táwa mọ̀ ni pé a sì máa dúró lórí ọ̀rọ̀ ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. N táwa fẹ́, èmi máa ń sọ lọ́pọ̀ gbà pé ẹ̀yin ẹ máa kọ́ síbẹ̀ wípé ìdájọ́ òdodo fún Timothy Adégòkè, justice for Timothy. Ṣé ẹni tí wọ́n bá ti rí orí wọn mọ̀ làwọn yóò mọ fọ́ wọn ni, orí wọn mọ fọ́ wọn ni. Nítorí wọ́n bá ti rí orí wọn mọ fọ́ wọn ni pé ha ọ̀nà wo làá gbégbà. Wọ́n ní gbà tí nǹkan bá káyàn lára, tó bá dé level kan, tó bá dé àwọn ìpele kan, tó wọ́n lẹ́yìn téèyàn bá lè dààmú lèèyàn sọ pé yóò bàyẹ̀ tàbí pé kò ní dáa fún un.
Bó bá dẹ̀ ṣe ń sọgbọ́n, á máa tàbí lẹ́yìn kó má bàa mọ.
Kò ṣe ló kù lọ mú kó nà kú irọ́, ó mọ̀ pé ò lè dààmú ni ní wàá máa sọ pé kò ní dáa fún un. So ìyẹn túmọ̀ sí wípé ẹni tí ó ń ta ẹni rú ẹni bẹ́ẹ̀ lára ni, nítorí pé èmi ẹ̀ fojú sí ọ̀nà ṣé kí ni ọ̀gbà bẹ̀. Ẹ ti gbìyànjú gbìyànjú, ẹ gbówó kalẹ̀.
Gbogbo ìgbìyànjú wọn, òfo ló ń bọ́ sí. Wọ́n rí i pé ó dàbí ẹ pé ọ̀rọ̀ yìí ó dàpọ̀ tí fẹ́ bá wa mu ní agbára ò fẹ́ ka mọ́, òun ló ń ṣe wọ́n lọ́sẹ̀ tó dín pé bí ká bá tún da gbogbo ẹ̀rú, tá a bá tún sọ di ẹlẹ́yà òmẹ̀yà, gbogbo ẹ̀ máa túká pátápátá.
Gbogbo ọ̀rọ̀ gbogbo ẹ owó rèé, ẹ mọ̀lẹ́bí ó yẹ gbà, ẹ jẹ́ ká pa ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Ó kú kọ́ sínú comment, ó kọ́ síbẹ̀ pé ṣebí wọ́n ní wọ́n fún ọ lówó pé kí wọ́n ṣe kinní kan, kí ló wà ń bẹ̀? Ṣùgbọ́n síbẹ̀ ń gbòòrí pé wọn ò gbowó, wọn dúró lórí pé sẹ́ ẹ̀mí èèyàn ju owó lọ. Mẹ́bẹ́ ẹran tí jọba gbé Gbadé wá ti ṣe ẹ̀gbọ́n Timothy Adégòkè, ó sọ̀rọ̀, ó ní ẹ̀mí èèyàn ju owó lọ. Ó láàbúrò tó ó ní mo ṣe máa ń sọ ṣe rí ẹni tó bá jẹ́ ẹ̀jẹ̀ tòótọ́, ẹ̀jẹ̀ tòótọ́ tí mo ní lọ́kàn ni wípé tó bá jẹ́ ọmọ ìyá tòótọ́, ẹ̀jẹ̀ tòótọ́, ò ní dalẹ̀ ọmọ ìyá ẹ̀, ò ní dalẹ̀ mọ̀lẹ́bí ẹ̀ tẹ́jọ jẹ́ ẹ̀jẹ̀. Gbadé ó dúró lórí ẹsẹ̀ rẹ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mọ̀lẹ́bí tó dúró náà pẹ̀lú. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún kí Gbadé tó ń gbá ọwọ́ wájú, tó ń gbá front, nítorí pé ọmọ yìí, ọmọkùnrin yìí dúró kàkàràkà pé láyé kò jọ.
Ikú àbúrò wọn ò gbúdọ̀ lọ lásán.
Lásán kò lè lọ lásán, àfi kóun wá dájú òdodo bó ṣe ń sáré lọ sọ́tún, ń sáré lọ sósì.
Nígbà tí wọ́n tiẹ̀ fáwọn ẹni yìí lówó, kí ni àrídájú pé tó bá jẹ́ pé ọmọkùnrin wà nílé ayé pẹ̀lú gbogbo ìgbésẹ̀ nínú ayé tó ti ń gbé dáadáa, kí ni àrídájú pé kò ní ṣe ju bó ṣe báwọn ṣe fẹ́ ṣe fún àwọn mọ̀lẹ́bí ẹ̀? Kí ni àrídájú pé kò ní ṣe jù bẹ́ẹ̀ lọ fún wọn? Ẹ wá ní kó gbowó kankan dákẹ́.
Torí ẹ̀ ló ṣe wá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń fún bàbá nímọ̀ràn, ìyẹn bàbá gbàgede ìmọ̀, ìyẹn Alhaji Aláwìyé Adébáyọ̀, wípé bàbá, ẹ dákun o, ọ̀rọ̀ ètò ààbò yín ṣe pàtàkì o, ẹ rọra máa ṣe o, bẹ́ẹ̀ bá ń lọ lọ́tùn lósì, wọ́n máa ń pè wọ́n látòkè òkun. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, kódà àwọn tí ń bẹ lókèrè, torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jà fún wípé àwọn fẹ́ ìdájọ́ òdodo, ọ̀pọ̀ jùlọ wọn òkè òkun náà wà. Àwọn míì tí ò sì fẹ́ ìdájọ́ òdodo, wọ́n fẹ́ kí àwọn tó wà lókè òkun láǹfààní àti máa gbọ́ kí ló tún lọ mọ́, nítorí pé bàbá ti gbọ́ kí ló tún lọ mọ́, táriwo bá ti rọlẹ̀ dẹ́ ó tán, wọ́n lè mọ̀nà míì tán máa gbà jáde. Torí ẹ̀ làwọn òṣè wá ní dákẹ́ àfìgbà tí ìdájọ́ òdodo bá dé. Lóòótọ́ kì í ṣe irú eléyìí làkọ́kọ́ tí ó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ìgbà tí eléyìí ti ṣẹlẹ̀ náà, a gbọ́dọ̀ tún fi jó káwọn èèyàn míì fi jófin.
Bẹ́ẹ̀ ni, nǹkan ẹyọ kan la gbọ́dọ̀ fi dá nǹkan dúró.
Tá a bá wo bí ọ̀nà bí gbogbo ẹ̀ ṣe lọ́mọ́ra, bó ṣe lọ́mọ́ra, bó ṣe lọ́mọ́ra, ẹ rí i pé ọ̀rọ̀ eléyìí ó tún kí bákan, nítorí pé ẹ̀yin náà wo irú ipò tó ọmọ ọkùnrin ọ̀hún wà ṣáájú kó tó rí i pé wọ́n ṣekú pa á. Ẹ wo ìlànà bó ṣe ń gbé ìgbé ayé rẹ̀, ẹ wo àwọn tí ń ṣe é fún, ẹ wo àwọn ọ̀nà tí ń gbà kí wọ́n á ṣẹ́rú ẹni bẹ́ẹ̀ lórí, ká wá ní pé ìdájọ́ òdodo ò tọ́ sírú ẹni bẹ́ẹ̀. Ẹ sọ fún mi, sọ́dà bẹ́ẹ̀? Òun ló sì jẹ́ wípé tó bá jẹ́ èèyàn, àwọn irú èèyàn yẹn kan ló ṣẹlẹ̀ sí, ṣé bọ́n ṣe máa máa ṣe náà nìyẹn? Ń dára tá a máa ń sọ nìyẹn. Àfọmọ́lẹ̀ Yorùbá sì gbọ́dọ̀ ṣe kó mọ́ gidi kí Yorùbá Nation yẹn tó dé. Bàbá ṣe kò ní pé wa náà, nítorí ń tá a lérò pé a fẹ́ kó èso rere tá a fẹ́ kó mú jáde, kò ní lè mú jáde, kò ní lè mú jáde. Òun la ṣe gbọ́dọ̀ farabalẹ̀. Bàbá gbàgede mọ̀, ibi kan ò ní kàn yín, ọ̀ràn kan ò ní kàn yín o. Ẹ fọkàn balẹ̀ láṣẹ Èdùmàrè, àdúrà ti gbà. Ìdájọ́ òdodo fún Timothy Adégòkè, ẹ wò ó ti gbà. Ẹ nílò àti ẹ ti fèsì, ẹ̀yin ṣàmọ́ wò, nítorí pé Ọlọ́run tó ń bẹ lókè ó mọ bí ó ṣe ń to gbogbo nǹkan tiẹ̀.
Lọ́nà tí yóò fi gún, ó sì mọ ibi tó mú ọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n táwa ti mọ̀ ní wípé ìdájọ́ òdodo yẹn ó ti ń fara hàn, ó ti ń fara hàn bọ́. Ẹ wo bọ́lá ń ṣe bẹ̀rẹ̀ sí gbèjà láti ijọ́ yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò láti irú adájọ́ tí ń gbẹ́jọ́ yẹn. Ẹ jẹ́ ká wò láti inú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gan tó buwọ́lu fìyàtì yẹn. Ẹ tún wá wo ti ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin, Bàbá Fẹ́mi Fálànà. Ẹ wo wọ́n ṣe ní pro bono làwọn fẹ́ ṣe.
Lọ́fẹ̀ẹ́ lófò tí ò ní iye kankan nínú.
Ẹ wá sọ fún mi, ṣé ọ̀rọ̀ yẹn ò ká bàbá lára ní bàbá sọ pé òun fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́?
Ẹni tó wá jáde ní gbúdọ̀ ká lára.
ebi náà iṣẹ́ rẹ̀ ní Ìtumọ̀ ẹ̀ ni wípé irú eléyìí gba ìdájọ́ òdodo, a gbọ́dọ̀ kí gbàjarè lé lórí. Èèyàn gbọ́dọ̀ wò sùn. Wọ́n ní bẹ́ẹ̀ bá wò sùn tá yóò máa báyàn wò sùn tá lámọ̀ tó máa kàn nínú comment yẹn. Ẹnìkan tó kọ síbẹ̀, ó láwọn gbọ́dọ̀ máa ké nítorí pé àmẹ́ tó kàn lọ́la.
Nígbà tó bá ní wọ́n fi irú èèyàn tó ṣe nǹkan báyìí sílẹ̀, ẹlòmíì náà tún gbégbèsè. Ẹni tí ò ní ìpè ẹ̀, tí ò ní èrò ọkàn láti ṣe tẹ́lẹ̀, àwọn pé ṣèbẹ́ ẹni lágbo ẹni báyìí ṣe, jẹ́ kémi náà ṣe jà, èmi náà mú tèmi náà jẹ.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ohun tó bá yẹni ló yẹni. Okùn ọrùn kò ṣe kíni?
Kò yẹ ẹdìyẹ. Tó bá tiẹ̀ wá yẹ ẹdìyẹ, kó wá yẹ ẹni tí ń fà á dání.
Òwe yẹn, ẹnìkan bí mílèrè jọkàn, ó ní kò yé òun dáadáa. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ n sáré yànnà láàrin yẹn fún yín. Wọ́n ní ohun tó yẹni ló yẹni, okùn ọrùn kò yẹ adìyẹ. Látijọ́ tẹ̀yìn ti délé ayé, tí wọ́n bá fẹ́ mú adìyẹ lọ sọ́jà láti lọ tà, tàbá fẹ́ mú lọ jà, tàbá lọ rà wá látọjà náà, ṣé ọrùn náà máa ń sokùn mádìẹ sí? Rárá, ẹsẹ̀ adìyẹ náà máa ń sokùn mọ́ sí. Kẹ́ ẹ wá rí èèyàn kan bóyá ládùúgbò yín tó wá so okùn mádìyẹ lọ́rùn, tó wá fà á lọ lójú títì, àkọ́kọ́ surprise yín, ẹ mọ̀ pé kí ló ṣẹlẹ̀. Òun láì sọ pé
àwọn èèyàn gan tún wá máa bèèrè pé ṣé kò ṣe pé nǹkan ń ṣe
ṣé nǹkan rọ́ọ̀lù wọn? Torí ẹ̀ ló jẹ́ pé wọ́n sì máa sọ wípé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò yẹ adìyẹ. Tó bá wá yẹ adìyẹ, kò yẹ tí ń fà á. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹ jẹ́ ká máa ṣe tó máa yẹ wá, kì í ṣe tí ò ní yẹ wá. N tó bá yẹni ló yẹni, ẹ jẹ́ á ṣe tó máa yẹ èèyàn. Tọ́ ibẹ̀ ń lápá bẹ̀, ó gbọ́ tìta, ó jókòó. Ìròyìn kan wà tó kàlẹ́ kan.
Bẹ́ẹ̀ ni, tí àwọn ọmọ ológun tọkọtaya méjì tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Imo. Eléyìí jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Kò tiẹ̀ tí wọ́n ń ṣe wípé wọ́n kọ̀ déédéé ṣekú pa wọ́n nìkan, ó dàbí ẹni pé wọ́n dìídì fi ẹgbẹ́ ológun wọ́n fi wọ́n ṣẹ̀sín ni, nítorí wọ́n kọ́kọ́ bá obìnrin ọ̀hún lájọṣepọ̀, wọ́n tún wá pín fọ́nrán ẹ̀ káàkiri gbogbo ojú òpó ayélujára. Nígbà tí irú àwọn nǹkan bá wọ̀nyí tó bá ti ń ṣẹlẹ̀ sí ọmọ ológun táwa fẹ̀yìntì ń pé wọ́n ń dáàbò bò wá, kí ni àrídájú pé kò sí ètò ààbò fáwa gan? Àwa gan àtẹ́fì ní àbí àní ààbò kankan lórí, tó sì fi jẹ́ pé ẹgbẹ́ ọmọ ológun gan ni wọ́n ṣe èyí sí. Ó tún wá nǹkan tó tún wá burú jù níbẹ̀ ni pé tọkọtaya yìí, wọ́n lọ láti lọ ṣe ìgbéyàwó wọn ní
Imo. Tọ ẹ máa wo nǹkan bí ìgbà tí mo kọ́kọ́ ríròyìn yẹn bà mí lọ́kàn jẹ́ wípé nírú orílẹ̀-èdè tá a wà yìí, ọkọ àtìyàwó tí wọ́n fẹ́ ṣègbéyàwó, wọ́n fẹ́ lọ ṣègbéyàwó ni wọ́n wá jọ ń lọ sílùú wọn láti lọ ṣègbéyàwó. Sójà lọ́kọ, sójà ìyàwó. Àwọn agbébọn wọ́n gbá wọn mú ṣekún lójú ọ̀nà, wọ́n bá ìyàwó yẹn lájọṣepọ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n gé àwọn méjèèjì lórí, wọ́n ṣekú pa wọ́n. Ẹ wá sọ fún mi, a dẹ̀ sọ pé ètò ààbò sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣètò ààbò wà? Eléyìí táwọn adarí wa ń pariwo, Buhari pariwo, ó ní tí tó kù báyìí o, kí n parí ìjọba mi, ètò ààbò ẹ ní gbọmọ. Ẹ sọ fún mi.
Ó tiẹ̀ ní ìròyìn kan ta kà níjọ́ kan tó sọ wípé ètò ààbò tóun ṣe ní ìgbà kan kó tó di pé òun dérò yìí, ètò ààbò burú ju báyẹn lọ.
Ó tiẹ̀ tún wá mọ̀ nǹkan, bàbá ààrẹ yín, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀, ó wá sọ pé ẹni tó kù o, kọ́dún yìí kó ṣe kí kọ́dún tó máa lò lórí àlééfà kékeré ló kù o, ọdún tí ń bọ̀ ní ó parí o. Ó ní kékeré tó kù báyìí, ètò ààbò yóò dùn àfẹ́yìn tẹ́gbọ́n alárí fi sọ. Àwọn kan wá sọ pé nígbà tí abáfogún ọdún pilẹ̀ ṣe wèrè, ọdún wo gan-an ni ó wà jájà? Ẹnu ẹnu ní fi ń sọ láti ẹjọ́ yìí.
Láti ọdún mélòó sẹ́yìn.
Nígbà tí àwọn ọmọ ológun tí wọ́n bá ń pa wọ́n bí eléyìí, mélòó mélòó aráàlú tí ò di amára ogun o nírú orílẹ̀-èdè tá a wà lónìí o. Mélòó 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 aráàlú tọkàn rẹ̀ gbọ́dọ̀ wá balẹ̀ báyìí, tó rọ́mọ ológun gan tàbí elétò ààbò kankan ò gbọ́dọ̀ sọ́pọ̀ kan ń balẹ̀ mọ́ lórí ipò tí Nàìjíríà dé dúró lónìí. Tábàsì níta ló gbé wa láwọn aráabí lọ́wọ́ ẹ̀yìn àwọn kan sọ ń tá a sì fẹ́ mọ̀ lámọ̀. Ṣé ń ṣe pé àwọn gan ló ṣe bẹ́ẹ̀ gbé ilẹ̀ ilé àwọn agbésùnmọ̀mí?
Ìyẹn tẹ̀ ti fi hàn dáadáa, ṣèbí nígbà táwọn agbésùnmọ̀mí tó lọ ṣèkọlù sí ọkọ̀ ojú irin Wọ́n sọ pé àwọn ò bá àwọn táwọn kó ní ọ̀rọ̀ ìjọba gangan, wọn mọ ohun táwọn ń fẹ́. Bóyá àwọn gan lọ́lọ́ fẹ̀mí wa lẹ́nu lọ́wọ́ pé ẹ wò, ẹ má bá wa dín wọn kù, wọ́n ti pọ̀ jù.
Orílẹ̀-èdè yìí ó ń sùnyàn sútẹ́, ṣùgbọ́n kókó bẹ̀ ni pé tilẹ̀ wá ń bí ẹ jẹ́ ká kọ́kọ́ múra sí i. Ilé lèèyàn ti kọ́kọ́ máa ń múṣẹ́ ṣe, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ sí mú láti lé lọ. Òun la sì tún sọ yìí náà, tẹ́nìkan pariwo ẹyin à ń ké gbé kinní kan o, àwọn kan ọmọ Ẹ̀gbá o, àwọn kan ọmọ Ọ̀yọ́ o, àwọn kan ọmọ Ọ̀ṣun o, àwọn ọmọ kan Òkìkí, ọmọ kan Èkìtì o, ẹ̀kìnní kan ó, àwọn atúnfẹ́ máa pín ilẹ̀ Yorùbá yìí láì tí ì gba Yorùbá Nation. Ara ń tà ń sọ rèé o. Àwọn gángan wà tá a gbọ́dọ̀ bójútó o, nǹkan tá a sì gbọ́dọ̀ ṣe pọ̀. Ọlọ́run sì rèé, ó mọ̀ sí ọ̀rọ̀ Yorùbá Nation, torí ẹ̀ ló ti jẹ́ wípé ìpele ìpele ló fẹ́ mú. Èmi máa ń sọ.
Gbogbo ẹ̀ ń lọ létò létò.
Ìpele ìpele ló fẹ́ mú.
Ó yé Ọlọ́run gan fúnra ẹ̀ bó ṣe ń tò.
Ẹ wo àwọn àṣírí eléyìí tó ń tú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ wò wọ́n bọ́n ṣe ń tú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni, àwọn tó ń fi ní ṣètò ọ̀la ni, àwọn tó gbórí èèyàn ni, àwọn tó ń ṣe kíní kan ni, tó ń tú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Tọ́wọ́ bá wọn, ó túmọ̀ sí pé ọwọ́ ń bà wọ́n náà nìyẹn láti fi ṣàfọ̀mọ́ wọn, nítorí pé wọ́n ṣe pọ́ngbòrò. Tá a bá sì ní sùúrù, tá a bá ẹ mọ̀ pé èèyàn ò gbọ́dọ̀ kẹran mérò.
Lóòótọ́ ni.
Yorùbá Nation tá ń lọ inú ọkọ̀ kan láyé a fẹ́ máa wọ̀, à ń pèrò wọnú ọkọ̀ ni. Béèyàn bá wà lọ ṣe èsì kẹran mérò, tèmi tí ń tòótọ́ tiẹ̀ gbé. Òun ni tó ti jẹ́ pé Ọlọ́run adẹ́dà mẹ̀dá ṣẹ̀dá tó ti mọ̀ wá, tó mọ̀ wá, tó mọ̀ tá àjẹ́ ńlẹ̀ Yorùbá, tó ti mọ ipò tá ń lọ, ó ní ìpinnu rere fún wa nínú ọ̀nà tí ń gbà á ṣe. Mo fẹ́ kẹ́ mọ̀ pé Olúwa lọ́wọ́ sí, kò jù bẹ́ẹ̀ lọ. Yorùbá Nation now, justice for Timothy. Ẹ wo, ẹ máa kọ́ síbẹ̀, ẹ jẹ́ kó rí ó máa tún fọ́ wọn síwájú pé justice for Timothy, ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Ìyẹn bẹ́ẹ̀, ó tún gbọ́ títà òjókòó. Gbogbo ilé ìdá ń sọ ètò ààbò ní ìdájọ́ òdodo pé kí àwọn tí ń ṣekú pa ni kí wọ́n lọ rodò lọ mú mi. Síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀, a tún gbọ́ pé ń ṣe ni àwọn kan o, wọ́n ń polongo òbò fẹ́ nìkan o nínú ilé ìjọsìn. Ẹ sọ fún mi, ẹ tún wò yẹn, ẹ wo tìyá tó tún sọ̀rọ̀ tó sọ pé àwọn kan san ₦100 million owó fọ́ọ̀mù. Ó ní bẹ́ẹ̀yàn ò bá jí owó òlú, ó ní kò lè rí.
Èèyàn kan tiẹ̀ sọ lójú òpó ayélujára pé nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ ìgànsẹ̀ tẹ́ ní pé ẹ fẹ́ káwọn èèyàn dìpò dupò ààrẹ ní ọdún 2023, tẹ́ wá fi 100 billion ṣe owó fọ́ọ̀mù, báwo lẹ ṣe fẹ́ kí àwọn tó wà lẹ́yìn ẹ̀ tẹ̀sán pé àwọn ọ̀dọ́ lẹ fẹ́ kọ́ gbà á, ẹ fẹ́ kí àwọn kan kọ́ wá sókè, káwọn kan lọ jókòó? Ṣé ẹni tí ò tí ì jẹun kánú, àbẹ́ni tó yẹ pé minimum wage wa ní orílẹ̀-èdè is 33,000 àbí ₦30,000, kí ọ wá ṣe bẹ́ẹ̀ kọ́ wá kó 100 million jọ, ọdún wo ló ti fẹ́ máa kó yẹn jọ?
Àti pé gbogbo owó tán fẹ́ rí lọ́hùn, tán bá yẹ kán fẹ́ rí lọ́nà tó bá òfin mu, wọn lè rí 100 million ní sáà kan.
Níbo?
Ibo lẹ tí wàá ń retí owó yẹn pé ẹ máa rí padà? Ó ti yé wa. Ẹ wò ó, wọ́n ti kọ́ lẹ́yìn bí òjú méjì lọ́wọ́ bá ti bẹ̀rẹ̀ jẹ, ó ti dáa. Ẹ jẹ́ àwọn sẹ́nu rómi tá a bá dé yìí. Ẹ kọ comment yín sísàlẹ̀ yẹn, ẹ jẹ́ ká mọ èrò tiyín náà láàárọ̀ tòní. Ẹ ṣe ẹ̀fẹ́ lómi, ẹ jẹ́ kó mọ ohun tó ń lọ wípé ìdájọ́ òdodo fún Timothy. Ẹ wò ó, kó ní wọ́n máa fọ́ wọn nígboro ayé. Tèmi tí tòótọ́, Yorùbá Nation now yọ padà fìdí múlẹ̀, wọ́n fẹ́ wọn kọ̀. Ẹ wò ó, àní sọnù ká tó sọnù, àsì ní fàkàrà kan jẹ̀kọ òsì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta léyìn o lọ́ọ̀dẹ kó wá wa. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan tún ń pè mí lónìí lónìí. Ẹ ti gbọ́ lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ akàròyìn àpapọ̀ ìròyìn àgbáyé lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì fún yín láìpẹ́ láì jìnnà. Ẹ wo, ẹ máa gbádùn wa lọ o lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi Razak Ìfẹ́olúwa ló ń fi àsìkò yìí dágbére wípé ó dàbọ̀, ká tún fayọ̀ pàdé.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.